QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Iléeṣẹ́ QHTV tá a wà ní Accra, àṣírí tú finally. Tá a bá sọ fún yín pé àṣírí tú, ah, àwọn olóṣèlú Nàìjíríà, ó yẹ ká bẹ̀rù wọn o. Àwọn olóṣèlú Nàìjíríà, ó mà yẹ ká bẹ̀rù wọn. Ẹ̀yin èèyàn, ó yẹ ká bẹ̀rù wọn o, àwọn olóṣèlú Nàìjíríà. Mo rí fídíò kan gbà níléeṣẹ́ rédíò kan nìbàdàn. Ọ̀rọ̀ tó wà nú ẹ̀, ah, ó máa shock yín o. Ọ̀rọ̀ tó wà nú ẹ̀ máa shock yín o. Mo rí fídíò kan gbà. Nínú fídíò yẹn, ọ̀rọ̀ ńlá ló wà ńbẹ̀. Ah, ẹ̀yin èèyàn mi, ẹ má bínú pé mi ò kí yín. Ọ̀rọ̀ yẹn ló ká ńlá tí mo ṣe rò pé, ah, àwọn ará Ẹ̀gbá wọ́n á ní àrè àrè. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí n máa kí yín pé ẹ káàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí i. Èyí ni ètò yín, ètò wa tá a pè ní Current Affairs, tí à ń mú wá fún yín tààrà láti ilé agodo QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ní ibi tó jẹ́ pé a ti ń ṣe àkójọpọ̀ gbogbo àwọn nǹkan tó bá ń jẹ́ ìròyìn, tá a ti ń ṣe àkójọpọ̀ gbogbo àwọn nǹkan tó jẹ́ nǹkan dáadáa dáadáa dáa tó jẹ́ mọ́ nǹkan tó ń lọ káàkiri àgbáńlá ayé. Ibẹ̀ ni àwa o, tí a ti ń sọ fún yín wípé ẹ wá fojú lóúnjẹ, ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀. Ẹ ṣé gan ni nítorí pé ń tẹ̀lé wa. Ẹ̀yin èèyàn, mo gbọ́rọ̀ kan, mi mọ̀ bóyá ẹ̀yin náà ti gbọ́, ṣùgbọ́n kí n tó ṣàlàyé, ẹ jẹ́ ń fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ OEA Herbs. OEA Herbs, ìyẹn ni pé iléeṣẹ́ tó jẹ́ pé wọ́n ń rí sí ewé àtegbò. Ṣé rí ewé àtegbò tí wọ́n ń rí sí yẹn, òun ni wọ́n fi ń ṣe àwọn èèyàn lóore. Ẹni tó bá jẹ́ pé ó ń ṣàìsàn tàbí àrùn kan wà nínú ara ẹ̀, ó lè jẹ́ ojú tàbí inú egungun tàbí inú ara. Ṣé rí gbogbo nǹkan tó bá ti dàbí àìsàn tàbí àrùn nínú ara yín, ẹ má dára yín láàmú, ẹ lọ́ mọ́ ra gbogbo àwọn egbòogi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Ẹ sì yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì ni pé iléeṣẹ́ OEA tún ní ọṣẹ kan tí wọ́n ń tà tá a pè ní ọṣẹ Túdè. Wọ́n pè ní Túdè soap, tàbí ìgbà míì wọ́n tún máa ń pè ní spiritual soap. Ọṣẹ yẹn lágbára débi pé ìgbà tí mo béèrè lọ́wọ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ yìí, mo ní bó lẹ ṣe ń ṣọṣẹ yìí, wọ́n láwọn jogún ẹ̀ lọ́wọ́ mọ̀mọ́ tó bí àwọn ni. Ẹni tó ní iléeṣẹ́ OEA, ìlú èbó náà ń gbé. Wọ́n ní branch kan ní Spain, wọ́n ní kan ní UK. Wọ́n ní ìyá àwọn ló pa àwọn láṣẹ pé ewé tewétegbò yìí nìkan máa ṣe ní gbogbo ibikíbi táwọn bá ń gbé. Gbogbo èèyàn ló dẹ̀ ń jàǹfààní wọn jákèjádò àgbáńlá ayé. Ẹ̀yin yẹn wa, iléeṣẹ́ OEA Herbs, ó jẹ́ iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé ewé àtegbò òun ni wọ́n ń lọ̀ papọ̀ tí wọ́n fi ń ṣe ìwòsàn fún àwọn èèyàn tí ó bá ń ṣàárẹ̀, àwọn tó bá ń jẹ́ pé wọ́n ń ṣe àárẹ̀. Tó bá ti wá rí pé nínú ara ẹ̀ àìsàn kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó ti ń dà ẹ́ láàmú, bóyá ó ṣe ìbẹ̀rẹ̀ ni àbó ti pẹ́, lọ́mọ ra gbogbo àwọn product tó ń jáde Láti lè ṣe OEA Herbs. Bákan náà, nípa ọṣẹ Túdè tá à ń sọ, wọ́n á máa pe ọṣẹ yẹn ní ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Iṣẹ́ tọ́ṣẹ yẹn ń ṣe ni pé ẹnikẹ́ni tó bá ní spiritual problem, ẹnikẹ́ni tó bá ní spiritual problem, bóyá nǹkan kan bẹ tó dàbí ìdíwọ́, ìdènà, gbogbo nǹkan tó lé ọwọ́ ẹ̀ ò tó, o fẹ́ gba nǹkan kò tẹ̀ ẹ́ lọ́wọ́, ọ̀nà dí, àbí nǹkan kan bíi òun wá nǹkan kan kò tí ì tẹ̀ ẹ́ lọ́wọ́, àbí nǹkan kan wù ẹ́ lọ́kàn tó fẹ́ kọ́ lọ́n ṣe fún ẹ, àṣẹ Ọlọ́run ló wà nínú ọṣẹ Túdè tí wọ́n ń tà léṣe OEA. Gbìyànjú kí wọ́n náà pè wọ́n, béèrè nípa ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Sọ fún wọn pé wọ́n náà nídùú ẹyọ kan, dẹ̀ sọ orílẹ̀-èdè ibi tó bá ń gbé fún wọn, wọ́n á máa DHL ránṣẹ́ fún ẹni. Iléeṣẹ́ OEA, ẹja gbọ́ polówó. Lẹ́yìn ìpolówó, á wà bẹ́ sínú agbami ètò gíjà. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ẹ̀yin èèyàn wa, bó ṣe jẹ́ nìyẹn o. Iléeṣẹ́ OEA Herbs, ìlera rẹ ló jẹ wọ́n lógún o. Nípa ọṣẹ Túdè tí mo sọ fún yín àti àwọn oògùn tẹ́ ẹ bá fẹ́ rà lọ́wọ́ wọn, ẹ gba fóònù nọ́mbà eléyìí tó jẹ́ pé tẹ́ ẹ bá ti pè é, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn gangan ló máa gbé. Fóònù nọ́mbà wọn rèé: +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa o: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin yẹn já bẹ́ sínú ètò gangan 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 gangan, ká mú ètò yẹn wá kó lè bá àyè yín. Mo gbọ́ ètò kan léṣe rédíò kan bàdàn. Ètò tí mò ń sọ yìí, ó yani lẹ́nu pé ẹgbẹ́ òṣèlú náà ló tún tú àṣírí ẹgbẹ́ òṣèlú ẹgbẹ́ ẹ̀. Ìwọ tó o bá bẹ̀rù Tinubu nínú òṣèlú, o ò tí ì mọ nǹkan tó ń ṣe nìyẹn o. Ìwọ tó o bá bẹ̀rù ọmọ olódòdẹ, tó o bẹ̀rù Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ bọra nínú òṣèlú, tó o bá bẹ̀rù Tinubu nínú òṣèlú, à ó mọ nǹkan tó ń ṣe o. Orí Tinubu nínú òṣèlú ò sá. Tinubu ọmọ olódòdẹ. Ẹ̀yin yẹn wá, ó ṣẹlẹ̀ pé kí n tó play ẹ̀ fún yín, ẹ jẹ́ kọ́kọ́ ṣàlàyé nǹkan díẹ̀ tí mo gbọ́. Arákùnrin kan bẹ, ṣé rí arákùnrin tí à ń sọ yìí? Arákùnrin tá à ń sọ yìí, olóṣèlú ni. Kò wá jẹ́ olóṣèlú lásán. Orúkọ rẹ̀ a máa jẹ́ Taofik Akínwálé. Ṣé bẹ́ẹ̀ ni? Ẹ̀yìn Taofik Akínwálé, yes, mo gbà á. Bó ṣe wà nínú ìròyìn bó ṣe fẹ́ sọ fún yín yẹn o, màá wá play ọ̀rọ̀ yẹn gangan fún yín. Ó ṣẹlẹ̀ pé arákùnrin tá à ń pè ní Taofik Akínwálé yìí, òun ló díje du ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party nípínlẹ̀ Ọ̀yọ́. Taofik Akínwálé ó wá sọ ọ̀rọ̀ kan nípa Peter Obi àti Tinubu àti ẹnìkan tí wọ́n dárúkọ ẹ̀, a sì máa bọ̀rọ̀ débẹ̀. Ó ṣàlàyé, ó ní kinní kan bẹ tí ò yé Peter Obi, ó ní àti pé n tó yé Peter Etí òye ó pọ̀ ju tó yé lọ. Ó ní Peter Obi ò mọ̀ pé Tinubu kàn tí òun ó yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ òun ni. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Ṣó possible kan lóòyàn kéèyàn dẹ̀ má mọ̀ pé wọ́n lo òun? Mr Taofik Akínwálé ó ló possible. Ǹjẹ́ ẹ mọ̀ pé Taofik Akínwálé sọ̀rọ̀ ilẹ̀kùn? Ó ní Tinubu lo Peter Obi láti lè dín agbára Àtíkù kù nínú ìbò yẹn. Tinubu ó lo Peter Obi láti lè dín agbára tí Àtíkù máa ní lásìkò general election kù. Ẹ gbọ́rọ̀ yẹn dáadáa, ó ya èyí náà lẹ́nu. Bó tiẹ̀ jẹ́ pé lásìkò ìgbà tí ètò ìdìbò yẹn ń súnmọ́, táwọn èèyàn rí Peter Obi tó jáde, ọ̀nà méjì ni wọ́n ro ọ̀rọ̀ yẹn sí. Àwọn kan ní bóyá Peter Obi máa step down fún Àtíkù kó tó di ọjọ́ ìdìbò, tàbí kó jẹ́ pé Tinubu gan ló ń rán Peter Obi, ló dọ́gbọ́n gbèjù sáàrin pé kó máa da àárín ìbò àwọn méjèèjì rú, so that Peter Obi máa kó nínú ìbò tó yẹ k'Àtíkù ní. Ṣùgbọ́n nígbà náà lọ́hùn, àwa sọ fáwọn èèyàn pé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, àsìkò ìdìbò òun ló máa jọ́ọ̀jì nǹkan tó bá ṣẹlẹ̀. Lédè kan, àsìkò ìdìbò ó súnmọ́, àsìkò ìdìbò ó dé. Nígbà tásìkò ìdìbò dé, a rí pé eré ni àwàdà ní Peter Obi kò step down fún Àtíkù. Ó dọjọ́ ìdìbò kọ̀la làwọn èèyàn bá rò pé àbí wọ́n fẹ́ dìbò lóòótọ́ ni. Ilé ọjọ́ ìdìbò mọ́, àkànrí pé Peter Obi náà lọ sípò, òun náà lọ dìbò. Lẹ́yìn ọ̀rẹ́ yìí làwọn èèyàn bá níṣẹ́ rí pé Peter Obi ó jáde fúnra rẹ̀ ni o. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó lu jáde tí mò ń sọ fún yín yìí, òun ni pé arákùnrin tá à ń pè ní Taofik Akínwálé, òun ni ẹni tó jẹ́ olùdíje sí ipò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party. Wọ́n ní arákùnrin Taofik yìí, òun ló wá tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ tó tú àwọn àṣírí kan jáde. Ó sọ̀rọ̀ lórí ipa tí Tinubu kó láti lo olùdíje sí ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party. Ìyẹn ni pé Mr Taofik Akínwálé, wọ́n ní Tinubu ló lo Àtíkù, no sorry, Tinubu ló lo Peter Obi láti lè dín ìgbìyànjú ààrẹ Àtíkù, igbákejì ààrẹ àná, ìyẹn Àtíkù Abubakar. Ó mọ̀ pé tí òun bá ti lo Peter Obi, tó bá ti fò jáde, ó máa kó nínú ìbò Àtíkù, ìbò tÁtíkù máa rí ó máa lè dínkù. Wọ́n ní nínú ọ̀rọ̀ tí ó sọ lórí ètò kan níléeṣẹ́ rédíò kan nìbàdàn, ìyẹn nínú iléeṣẹ́ rédíò Yes FM, ibẹ̀ ló ti sọ̀rọ̀ náà o. Akínwálé sọ, ó ní ẹnìkan tó jẹ́ onímọ̀ nípa ètò òṣèlú, ọ̀jọ̀gbọ́n Pat Utomi, òun ni ó kọ́kọ́ fẹ́ díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party. Ó ní Tinubu wá sọ fún wípé kó fi ipò náà sílẹ̀ fún Peter Obi. Utomi dẹ̀rẹ́ bí ọmọ ló jẹ́ sí Tinubu. Ó ní ló wá ní kó step down fún Peter Obi. Ọ̀rọ̀ yẹn ò lè dùn lẹ́nu mi dáadáa, ẹ jẹ́ n play ẹ̀ fún yín kẹ́ ẹ gbọ́. Tẹ́ ẹ bá ti wá gbọ́ tán, á wà padà sórí ìròyìn.
Pé àrẹjà ńlá àgbè báyìí o, àbí ẹ rí i pé bọ̀ sáré mọ́ bọ̀ wá di ọ̀wọ̀ ọ̀hún báyìí.
Ẹ jẹ́ á gbọ́ ná, ẹ jẹ́ á gbọ́, ẹ jẹ́ á gbọ́ ná. Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá gbà.
Ó yá, sáré mọ́ bọ̀, sáré mọ́ bọ̀, tó fi wá di ọ̀wọ̀ ọ̀hún báyìí.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Pat Utomi òun ló ní tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ lọ́wọ́ gẹ́gẹ́ bí olùdíje fún ipò ààrẹ.
Ṣé gbọ́ nǹkan? Ẹ gbọ́ dáadáa.
Àgbè nínú odò, ó yá, sáré mọ́ bọ̀, sáré mọ́ bọ̀, tó fi wá di ọ̀wọ̀ ọ̀hún.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Pat Utomi òun ló ní tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ lọ́wọ́ gẹ́gẹ́ bí olùdíje fún ipò ààrẹ. Ẹ jẹ́ n sọ ọ̀rọ̀ kan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ò mọ̀ lẹ́nu. Á òṣèlú àgbàlagbà láṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Ẹ gbọ́ nǹkan kan wò. Ẹ gbọ́ nǹkan tí Mr Taofik Akínwálé, ẹni tó díje du ipò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́, ń sọ. Wọ́n ní a òṣèlú àgbàlagbà òun la ṣíwájú Bọ́lá Ahmed Tinubu o. Wọ́n tẹnu bọ̀rọ̀, ẹ má jẹ́ ń sọ, ẹ gbọ́ dáadáa.
Gbogbo èèyàn ló mọ̀ pé ọmọ ni Pat Utomi jẹ́ fún Aṣíwájú Bọ́lá
Bọ́lá Ahmed Tinubu, bẹ́ẹ̀ ni.
Wọ́n wá ṣe òṣèlú ńlá gbàǹgbà. Òṣèlú tó ń ṣe ni pé ààrẹ wa sọ pé Ọ̀dà, nígbà tí Peter Obi ti jáde, ààrẹ náà ní torí by the 29th of this month wọ́n dàrẹ Nàìjíríà tí ò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀.
President elect.
Pẹ̀lú ògo Ọlọ́run. So ààrẹ wa sọ pé kí bí Peter Obi ṣe kú ònú PDP yẹn, kí Pat Utomi kó juwọ́lẹ̀ fún un, torí pé ààrẹ fẹ́ dín agbára Àtíkù kù, tọrọ mọ̀ pé olóṣèlú làwọn méjì.
Lẹ́ẹ̀kan sí i, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n pe Pat Utomi wípé bí Peter Obi ṣe kúò nínú PDP ń, kí Pat Utomi juwọ́ agbára lẹ̀.
Kó lè gba ticket yẹn láì
Ọ̀rọ̀ rẹ̀, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbàgede ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ kétékété yìí.
Ńbọ̀ wá gba ticket. Ṣé rí ibi tí ọkùnrin tí wọ́n ń pè ní kínní Peter Obi hùn tí ò mọ̀ ní tí ò mọ̀ pọ̀ ju tó mọ̀ lọ. Kí ló ṣe? Ó wá ń gba owó lọ́wọ́ Pat Utomi. Bẹ́ẹ̀ni.
Bẹ̀lẹ́rìí mọ̀ jẹ́ mi ìṣó aláàjì.
Ààrẹ wa ń fún Pat Utomi lówó, Peter Obi wá náwó. Ṣùgbọ́n gbà tó dé stage kan, àwọn ààrẹ náà rí i pé nǹkan ìmọ̀ ń kọjá pé
Ẹ mọ̀ yan àwọn ààrẹ káwọn èèyàn tí ń gbọ́ wa.
President elect Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. President elect.
So nítorí náà
Ká lè máa mọ̀ pé bat
òṣèlú ńlá nìyẹn láti fi jo táyà Àtíkù ni. Ṣùgbọ́n gbà tó dé stage kan.
Mo fẹ́ kẹ́ ẹ di kinní kan mọ́ ẹ̀yin èèyàn. Nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn, kò ń ṣe pé Tinubu lo Peter Obi. According to bí ẹni tó díje du ipò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Mr Taofik Akínwálé, àwọn náà ń tú àṣírí tó ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party pẹ̀lú Tinubu sìn. Wọ́n ní Tinubu lo Peter Obi, Peter Obi gan ò dẹ̀ mọ̀ pé wọ́n lo òun. Wọ́n nígbà tí yẹn step down fún Peter Obi, ìyẹn Pat Utomi, nígbà tó step down fún Peter Obi, ó gbé agbára lé Peter Obi lọ́wọ́ pé ó yá, ìwọ díje du ipò ààrẹ. Wọ́n ní Tinubu wá ń kówó fún Pat Utomi, Pat Utomi wá ń sponsor Peter Obi. Peter Obi dẹ̀ ti rò pé wọ́n ń fòun lówó, inú òun ń dùn, láì mọ̀ pé owó Tinubu gan ló ná. Ṣé ẹ ti rídìí tí bàbá yìí fi sọ pé ẹni tí ò bá bẹ̀rù Tinubu nínú òṣèlú, onítọ̀hún ti tẹ́ tán, ó ti tẹ́ tán po ẹ̀sùn lẹ̀, ẹ̀sùn lẹ̀.
Apá ọ̀fẹ́ ká kínní mọ́.
Ó fẹ̀jú kọjá táwọn náà target.
Ọ̀fẹ́jú kọjá tí wọ́n ṣe payamọ́ sílẹ̀. So tí wọ́n bá ń sọ pé wọ́n ń lò yẹn, wọ́n lo Peter Obi náà.
Wọ́n lò ó.
Wọ́n lò ó.
Láì mọ̀ pé wọ́n lòun.
Wọ́n máa lò yẹn tí ò
Téèyàn ò ní mọ̀ pé wọ́n lòun.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n lo Pat Utomi, wọ́n fi lo Peter Obi.
Bọ́pọ̀ ló òṣèlú kálukú ṣe.
Òṣèlú bàbá ti pẹ́nu iṣẹ́ yẹn ní láìkí wọn kankan. Wọ́n lè fi àwọn lè òṣèlú wọn dá.
Bẹ́ẹ̀ láìkí wọn kankan.
Èmi ò láìkí aṣíwájú o, mo ń sọ lórí kínní.
Àmọ́ pọ̀ lóṣèlú.
Ó ti pọ̀ jù. Ẹ̀yin náà wò láti 1999 títí tí tó fi dàsìkò yìí, kíní Èkó wọn ọ̀bọ mọ́ wọn lọ́wọ́.
Rárá o.
Náà sì ní gómìnà títí dàsìkò yìí.
Wọ́n sì ní. Bẹ́ẹ̀, 99 99 to 2023.
Ẹni tí bá ń tan rẹ̀ Gómìnà tẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹpẹ àwa nígbà yẹn, nígbà yẹn, àgbà yẹn.
Kọ̀ọ̀kan dandan kẹ́ ẹ gbà.
Àgbà yẹn àgbà wọlé.
Ṣebí mi mọ sọ.
Governor elect, wọ́n dìbò yàn wọ́n ni.
Àwọn gangan ni àwọn tí ẹ tá à ń gbórúkọ wọn náà gómìnà.
Alhaji Akínwálé, wọ́n dìbò yàn wọ́n ni, àwọn làwọn gómìnà.
Ṣé ẹ mọ̀ sọ tí ń ṣe bí iṣẹ́ ìròyìn lẹ́yìn kọ́?
Ẹ máa bọ́rọ̀ bọ̀.
Ẹ rí i pé ńgbà tí ó di 2002 03 tí wọ́n ní kí wọ́n jọwọ́lẹ̀, àwọn tí wọ́n wà nílẹ̀ káàròjìlẹ̀, àwọn gómìnà nílẹ̀ káàròjìlẹ̀ kan jọwọ́lẹ̀ fún Ọbásanjọ́, ẹ rí i pé kò gbà ní kànáwọ̀ tí wọ́n ní rárá, ẹnìkan ò ní gbèkó ìmọ̀ ń lọ́wọ́. So kí ni ẹ̀yẹ wọn pọ̀. Ebe rí bí ó ṣe délé náà nísìn tí gọ́vnà Ṣèyí Mákindé fi wọlé, gbogbo APC náà ló dìbò fún gọ́vnà Ṣèyí Mákindé, kò sẹ́lẹ́yìn aṣíwájú.
Ẹ̀rí máa jẹ́ mi ìsọlẹ̀ máa fi sọ.
So nítorí ìdí eléyìí, òṣèlú wọn yẹn
Kò ṣe lẹ́yìn gbígbó ẹni gbogbo èèyàn dìbò fún gómìnà Ṣèyí Mákindé, ẹ wá ní ò ṣe lẹ́yìn aṣíwájú.
Aláwọn APC, gbogbo èèyàn kọ́.
Ìyẹn tàwọn APC ni wọ́n sọ.
Ẹ mọ́ Ẹ mọ́ sọ̀rọ̀ gbogbo èèyàn.
Ẹni gbogbo èyí APC, ẹ wá ní apá kan náà àwọn APC.
APC ni wọ́n sọ.
Sápá kan ni tá a bá dá wọn mẹ́ta méjì, tá méjì ló dìbò fún. Ìdá méjì ni. So gbogbo ẹ̀ kò sẹ̀yìn aṣíwájú. So orí ìdílé, ẹ má jà fọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ tá à ń sọ ni pé.
Ẹ̀yin yẹn wa, ẹ rí i pé nǹkan ju nǹkan lọ o. Wọ́n máa ń sọ pé ẹni ó bá sọ pé òwú ò tẹ́rù, ẹ̀yin kan sọ fónítọ̀hún pé nǹkan mọ̀ wulẹ̀ tanra ẹ̀ jẹ́ o, ìwọ̀nba tí yóò fi tanná òun ló mú dání. Ẹ rí i pé tá a bá ní ká máa sọ̀rọ̀ nípa òṣèlú, tá a bá ní ká máa sọ̀rọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn olóṣèlú mọ̀ nípa òṣèlú jura wọn lọ. Òṣèlú òdẹ̀ tí ì dé tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi máa ń sọ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó jẹ́ olóṣèlú tó jẹ́ pé ó dìídì mú iṣẹ́ yẹn ní iṣẹ́ tó dẹ̀ mọ̀ nípa iṣẹ́ yẹn púpọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ sọ̀rọ̀ Àtíkù náà, pàtíkù gan-an òun fúnra ẹ̀gún ò dẹrùn nínú òṣèlú, ṣùgbọ́n ó dàbí pé ọgbọ́n pé Yorùbá tún ní Tinubu, ìyẹn tó jẹ̀mọ́ tòṣèlú tó wà ń bẹ̀. Tinubu ó fi àgbà hàn Àtíkù Abubakar. Tinubu ó fi àgbà hàn Peter Obi, ó fi ọpọlọ òṣèlú lo Peter Obi. Peter Obi ò dẹ̀ mọ̀ pé ó lo òun, gẹ́gẹ́ bí Mr Taofik Akínwálé tó díje du ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party bí wọ́n ṣe sọ. Ẹ̀yin yẹn wa, tí ọ̀rọ̀ bá wá rí báyìí, ẹ rí i pé ọ̀rọ̀ politics in Nigeria, àṣelóòótọ́ ni pé politics is a dirty game. Inú ọ̀rọ̀ yìí gangan gangan, ibẹ̀ ni mo ti wá gba point tí wọ́n máa ń sọ yẹn gbọ́ pé politics is a dirty game. Ẹ rí i pé ara àjàlẹ̀ yín wà lásìkò ìgbà tí wọ́n bá ń sọ̀rọ̀, lásìkò ìgbà tí òṣèlú bá ń lọ lọ́wọ́, oníkálukú ni ó máa wo ọ̀nà tí kinní yẹn fi máa já mọ́ òun lọ́wọ́. Ẹ wá jẹ́ àbíra wa léèrè, tó bá yẹ pé bí Mr Taofik Akínwálé ṣe sọ yẹn, tó bá yẹ pé bẹ́ẹ̀ ló ṣe rí pé Tinubu lo Peter Obi láti fi lè ré Àtíkù lẹ́fàṣẹ̀, ǹjẹ́ Tinubu jẹ̀bi ni àbí ká sọ pé ara àjà lẹ́yìn wà lójú tí yín? Tẹ́ bá ní kẹ́ ẹ fojú wò ó, tá a bá ní kájọ fòye gbé, kájọ fòye digest ẹ̀, ǹjẹ́ Tinubu, ǹjẹ́ ó ṣe tí ò dábí? Ǹjẹ́ Tinubu, ǹjẹ́ ìwà tó wù, ṣé ìwà ìkà ni àbí ó play politics ẹ̀ in a professional way? Èwo ni ká sọ pé ó ṣẹlẹ̀? Ọ̀rọ̀ òṣèlú tó ṣẹlẹ̀ rèé o, tá a gbé wá bá yín lórí àkọ́tún ètò wa tá a pè ní current affairs. Ọ̀rọ̀ tó ń lọ, bí ọ̀rọ̀ yẹn ṣe lọ lórí ìròyìn yẹn, òun la gbé wá bá yín yẹn o. Ẹ̀yin yẹn wá, ó tán lẹ́nu, ó kù níkùn. Àmọ́ kó tó di pa lọ, ẹ má gbàgbé pé gbogbo gbà òun la fi ń kí yín, gbogbo gbà la fi ń kan sára sí yín pé ṣe gan tí ẹ̀ ń gbọ́ wa. Gbígbọ́ tẹ̀ ń gbọ́ wa làwa náà tó fi ń ṣèmíì sí. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ kan la tó fi ń gbé kan wá, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ kan la tó fi ń gbé kan wá. Adẹ̀ṣàdé fún yín pé a ní dá yín lágara o, a ní disappoint yín o. A túbọ̀ jọ máa pàdé, a túbọ̀ jọ máa wà ní ayọ̀ àtàláfíà títí ọ̀la tá a tún máa pàdé ara wa lórí àkọ́tún ètò yìí. Ẹ ṣé gan ni tí yín tòótọ́, Quadri Hamzat, ẹ ṣeun o.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́.
Ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.